الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adọ́pẹ́ fún ọba wa Allah, ọba onídẹ̀ra lórí gbogbo ẹ̀dá tó dá, ọba tó dá wa nítorí ìjọsìn, tó sì pinnu dẹ̀ra rẹ̀ lórí wa, tó ju gbogbo ojú ọ̀nà tá a fi rí ìjọba alqiyama tá a fi rí nírọ̀rùn tó júwe ẹ̀ fún wa. Ó sọ àwọn tírà kalẹ̀, bẹ́ẹ̀ náà ló gbọ́ àwọn òjíṣẹ́ dìde títí Ọlọ́run fi wá gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dìde kó lè máa jẹ́ ìmọ́lẹ̀ àti ọ̀nàmà fún gbogbo ọmọ aráyé. Ìhun kẹ́ ẹ̀hún gẹ̀ tí wọ́n lè fi gbà ká fi dúró tọ̀sán tòru, kọ́lọ́mbà ní sífà nàbì sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn sàhábà láì dáyà kan sí. Lẹ́yìn náà, àwa kí gbogbo àwa tí Ọlọ́run ní kí a máa wò wá ní ilé lọ́wọ́lọ́wọ́, kí ìdẹ̀ra Ọlọ́run àti ìbùkún ẹ̀ tí ò lè tán, kọ́lọ́run kó jẹ́ kó máa bá wa náà gbé. Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ sábàb tí ẹ fi ń rí Sunna TV Yorùbá, tí ẹ fi ń rí wò báyìí. Wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́hìn Alhaji wa Abdulrazak, àwọn Alhaji wa Musa, fi dé gbogbo ọmọ ìyá wọn, bàbá wọn látòkè délẹ̀, fi dé àwọn dókítà wa tí wọ́n ń to ètò tí ẹ fi ń rí wa ní gbogbo àkíkò, fi dé gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní àyè wa tí a wà yìí, kí Ọlọ́run ọba kó má ṣàyè pa wọ́n pọ̀, kó fi ohun tí ń jẹ́ ààbò rẹ̀ àti àánú rẹ̀ àti orí ajẹ́ ìjẹ tán tí ń jẹ́ àlùbáríkà rẹ̀, Ọlọ́run má ṣàfi sínú inú iléeṣẹ́ náà fún wa àti gbogbo wọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀. Àwa kí ẹ̀yin náà, ẹ kú gbìyànjú, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kú káyé ilé da ẹ̀sìn kó palẹ̀ mọ́ ní gbogbo ìgbà nípa báwo làkàyàmù ṣe dá. Gbogbo èyí tá a ti ń ṣe bọ̀, Ọlọ́run má ṣà gbà lọ́wọ́ wa. Èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run gbà lẹ́sìn lọ́wọ́ wa. Èyí tá a tún máa ṣe ní ọjọ́ ọ̀la, Ọlọ́run bá máa pé òbẹ̀ wá ń sẹ́ ọ̀la àìkí méjì ọba náà. Dédé àkíkò tá a wà yìí, èyí tí a tún fi ṣèrántí, torí àlíyẹ ní gbogbo ìgbà tá a máa ṣèrántí fún wa náà ni.
Torí Ànábì sallallahu alayhi wa sallam ó ní ad-dinu nasiha. Ẹ̀sìn yìí báyìí, eré nǹkan tó jòkó sí, eré nǹkan tí ẹ̀sìn yá tó fi gbajúmọ̀, tó fi jẹ́ ẹ̀sìn iwájú, òun náà ni ká máa pera wa sákèsí, ká máa sọ wàásù Ọlọ́run fún wa, ká máa pera wa kúrò níbi tí ò dáa, ká sì máa júwe ọjọ́ ọ̀nà àlùjánnà fún wa. Èyí táwa gbéyẹ̀wò òun náà ni al-hijratu ghayri shar'iyya wal-hifadhu ala al-anfus. Ohun tá a gbéyẹ̀wò ní dídá àkíkò sí, òun náà ni ohun tá a mọ̀ ní pé kí a máa kó ní orílẹ̀-èdè kan bọ́ sí orílẹ̀-èdè míì, àmọ́ ìfìlú kan lẹ̀ fi bọ́ sí ìlú míì tó fẹ́ lọ bọ́ sí, ó fẹ́ rìnrìn yìí ghayru shar'iyya, ó fẹ́ gbójú ọ̀nà tí òfin Ìsìláàmù kò fọwọ́ sí fi bọ́ sí ìlú míì ni. Pé ìkóni ìlú ẹni fi bọ́ sí ìlú kejì, ìlú tá a fẹ́ bọ́ sí ó súnmọ́ wa ni kàbó ó jì má ó jì sí wa, ṣùgbọ́n rírìn tá a fẹ́ rìn tá a fi dẹni tó wà lọ sọ ẹrù wa kalẹ̀ sílùú kejì tá a fẹ́ dé sí, ẹ̀yìn pé rírìn yìí ghayru shar'iyya, òfin Ìsìláàmù ò gbà wọlé, kì í ṣojú ọ̀nà tó yẹ ká gbà, kì í ṣe bó yẹ ká tọ̀ bẹ́ẹ̀ la fi tọ̀. Ohun tá a fẹ́ sọ ọ̀kan nìyẹn, wal hifadhu ala al-anfus, àti báwo ni Ìsìláàmù wa, báwo ló ṣe dáàbò bo ohun tí ń jẹ́ àwọn ẹ̀mí tí Ọlọ́run fún wa. Tọ́pìkì wa tá a fẹ́ gbéyẹ̀wò, tá a fi ṣe àǹfààní, tá a fi pera wa sákìyèsí, òun náà ni a ti ṣàlàyé fún wa yìí. Ǹjẹ́ ká rí pé èèyàn fìlú lẹ̀, wọ́n fẹ́ fi sọ ìlú míì dibi tí ó gbé lọ wá jíjẹ àti mímu, kàbí ó fẹ́ fi sọ ìlú yìí dibi tí ó máa lo àkíkò tí ó máa gbé. À ń pè kìíní yìí báyìí zahiratu alamiyya, ohun tí kò pamọ́ sí ìlú kan láyè kan ní gbogbo ayé tí àwa yìí báyìí ni. Wípé àwọn èèyàn ń gbojú ọ̀nà tí ò yẹ kí wọ́n gbà, wọ́n ń fi ẹ̀mí wọn fi wéwu, wọ́n ń rí gbojú ọ̀nà tí Ọlọ́run ò fẹ́, wọ́n fi ń dásá ìlú kan fi bọ́ sí ìlú míì. Èyí wá jẹ́ problem, ó jẹ́ wàhálà tí gbogbo ayé rán. Èyí báyìí náà ní sì ń mú wàhálà wá níbi àwọn ìlú míì láàrin ìlú míì, nítorí pé àárín kọ́ àwọn ọmọ ìlú yín wọ́n ń gbojú ọ̀nà tá a fẹ́ fi máa wọnú ìlú wa. Èyí báyìí tá a wá ń sọ yìí, ìmáa kónú ìlú ìfìlú wa lẹ̀ fi lọ sí ìlú míì láì má gbà á, láì má rìn bó ṣe tọ́, ń kó wàhálà tí ń sopọ̀ mọ́ àwọn ìlú lọ́wọ́, àti níbi ọrọ̀ ajé wọn, àti níbi nǹkan ìní wọn, àti níbi àwùjọ wọn tí wọ́n wà. La fi sọ pé kínní yìí ti wá di gbogbo ohun tí gbogbo ayé ń sọ sí. Àkíyèsí ń wá lórí rẹ̀, màrán sì ń wá lórí rẹ̀, ìjókòó sì ń wáyé ní gbogbo àgbáyé látara kíni ìmáa gbójú ọ̀nà tí ò tọ́ ti bọ́ sí àwọn àyè tí a fẹ́ fi sọbi tí a fẹ́ lọ wá jíjẹ múmu. Àìpé Ìsìláàmù wa ẹ̀sìn tó dá sí gbogbo nǹkan ni. Torí pé Ọlọ́run ọba Allah ó ti sọ fún Ànábì pé ma farratna fil kitabi min shay. Kò sí ohun táwọn Ọlọ́run ọba tá a fílẹ̀ nínú tírà wa láì sọ sí. Tó o bá wà dáadáa, ó bá ń tírà Ọlọ́run. Tó o bá wá bá ń tírà Ọlọ́run, ó bá ní sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Laqad abaha al-Islam li abna'ihi an yadribu fil ard. Islam ṣe lẹ́tọ̀ọ́ fún gbogbo àwa tá a ti jẹ́ mùsùlùmí, lọ́kùnrin wa, lóbìnrin wa, ìpè tá a bá fẹ́ rìnrìn àjò, Islam gbà wá pẹ̀lú àwọn májẹ̀mú tá a fi rìnrìn àjò. Tóbìnrin bá fẹ́ dálẹ̀, kí ni àwọn májẹ̀mú ẹ̀ tó fi dálẹ̀? Islam ṣàlàyé gbogbo rẹ̀. Ìpè Islam ṣe lẹ́tọ̀ọ́ fún ọkùnrin, bẹ́ẹ̀ náà ló ṣe lẹ́tọ̀ọ́ fóbìnrin pé tá a bá fẹ́ dálẹ̀, a lè dálẹ̀. Ó wá ṣe lẹ́tọ̀ọ́ pé táyì tá a wà tá a bá yín pé a tún fẹ́ nàyẹ́ síbòmíì láti lọ wá jíjẹ, láti lọ wá mímu, Ìsìláàmù ṣe níwọ̀n fún wa. Tó ń pọ̀ ọmọ èdè ènìyàn, Níbi ẹ̀sìn wa, ẹ̀sìn wa ní ká má jòkó sílé, ká rìn, ká lọ síwájú, ká lọ sẹ́yìn, ká fi lọ wá ohun tá a jẹ. Kódà ẹ̀yìn pé tá a bá kírun bù ṣe ní ọjọ́ júmọ̀, Ìsìláàmù tún ní tá a bá ti kírun bù ṣe, ká bọ́ sójú orílẹ̀ Ọlọ́run, wabtagu min fadlillah, ká máa wá nípa ọlá Ọlọ́run, nípa àránṣe rẹ̀, nípa ohun tá a fẹ́ jẹ, nípa ohun tá a fẹ́ mu. Ọlọ́run ọba wa ń sọ fún wa ní Qur'an al-azim. Ọlọ́run ní huwa alladhi ja'ala lakumul arda dhalula. Àwọn Ọlọ́run wá sílẹ̀ ní ohun tó ṣe ká nípa àwọn Ọlọ́run ọba ṣe ní nǹkan tí ó rọrùn fún yín láti lè máa tẹ̀. Asọlẹ̀ di nǹkan rọrùn fún yín tẹ̀lé máa rìn lórí ẹ̀ lọ, tẹ̀lé máa lọ, tẹ̀lé máa bọ̀. Níbo la fẹ́ lọ tí wọ́n ò sí àti débẹ̀? Níbi ló jìn tó ṣe ká nípa Ọlọ́run ò tó sọ di kúkú fọ́mọ èdè ènìyàn lénìí. Bí àwọkọ̀ òkè, àwọkọ̀ ojú omi, bá àwọkọ̀ ojú omi, á sì wọkọ̀ lẹ́ńlẹ̀ táàbì débi tá ń lọ. Ọlọ́run ní famshu fi manakibiha. Ẹ̀rìn lọ lórílẹ̀ Ọlọ́run, ọ̀tún ló fẹ́ ní Ìsìláàmù ṣe lé ẹ̀tọ́, òsì ló fẹ́ ní, wájú ẹ̀ ló fẹ́ ní, ẹ̀yìn ẹ̀ ló fẹ́ ní, Ìsìláàmù ní kárìn lọ ní gbogbo atrafil ard, gbogbo oríkòríkè ayé, gbogbo oríkòríkè ibi tí ilẹ̀ dé, Ìsìláàmù ní ká tọ̀bẹ̀. Wakulu min rizqi, tá a bá ti wá rìn lọ, gbogbo ìdẹ̀ra Ọlọ́run tó náà bá ń bá pàdé, àránṣe àrísìkí tá à ń fẹ́ tá a fi jáde kó ń lé, Ọlọ́run ní ká máa jẹ halali. Wa ilayhi nushur. Ṣùgbọ́n gbogbo bá a ṣe rìn tó, kò sí bá a ṣe dálẹ̀ tó, kò sí bá a ṣe fìlúlẹ̀ sí, gbogbo ẹ̀ náà pátápátá àti àwa náà àti ohun tá à ń wá lárísìkí, ilayhi nushur, ọ̀dọ̀ Ọlọ́run náà ni a padà sí. Bọ́lá má sì yànda fún wa ń pé ká rìn lọ, tó ṣe ìjáde kó ń lé ìfìlúlẹ̀, tó ṣe lẹ́tọ̀ọ́ fún wa pé ká fi lọ wá ohun tó jẹ, ó padà sọ fún wa pé gbogbo ìrìn àjò ọmọ èdè ènìyàn láyé o, ibi tó wà padà ẹ̀ sí, tó wà parí ìrìn àjò ẹ̀ sí, ọ̀dọ̀ tó wọn bá Allah ni. Kọ́lọ̀ ń jẹ́ ká ní àtúbọ̀tán rẹ̀. Ṣùgbọ́n bí tíṣẹ̀yà Ìsìláàmù ṣe sílẹ̀ tó ń gbé ká dálẹ̀ nítorí ohun tá a fẹ́ jẹ, nítorí ohun tá a fẹ́ mu, ṣẹ̀yà Ìsìláàmù gbàgbé ja'at bi hifdil anfus. Ó ṣó nǹkan pàtàkì kan tí a gbọ́dọ̀ wọ́ sẹ́yìn níbi ìrìn àjò tá a fẹ́ rìn. Òun náà ni báwo la ṣe dáàbò bo ẹ̀mí tí kìí ṣe tiwa, ẹ̀mí Ọlọ́run tọ́lọ́run fi sí wa lára. Báwo ni a dáàbò bo ẹ̀mí náà lórí ìrìn àjò tá a fẹ́ rìn? Wa ja'alat dhalika min ad-darurat al-habs. Ìdáàbòbò ẹ̀mí wa, ìní àkíyèsí níbi ẹ̀mí wa, Ọlọ́run ṣe ó kà á kún àwọn nǹkan ọ̀ranyàn, àwọn nǹkan tó ṣe ká ṣe kókó márùn-ún kan tó ṣe ká ní pé òun náà ní Ìsìláàmù ń jà fún, òun náà ní ìdájọ́ Ìsìláàmù ń pọ̀ lórí rẹ̀ ní gbogbo ìgbésí ayé wa tá ń lò. Ìwé Ìsìláàmù ń sọ síbi kí ni hifzi din, báwo lọ máa mùsùlùmí ó ṣe tọ́jú ẹ̀sìn ẹ̀, ẹ̀yìn pé gbogbo ẹ̀, gbogbo àwọn ànábì Ọlọ́run, báwo la ṣe nẹ́sìn, báwo la tọ́jú ẹ̀sìn, òun náà wá jà fún. Lẹ́yìn ẹ̀sìn, hifzi nafs, ẹ̀mí wa tí ń bẹ lára wa tá fi máa jọ́sìn náà, báwo la àlè sọ ẹ̀mí náà, báwo la àlè sọ ẹ̀mí náà di sàrà, báwo la àlè dẹ̀jẹ̀ra wa dànù lásán, ẹ̀mí Ọlọ́run ọba tó yẹ ká fi jọ́sìn, báwo la àlè lọ rìnrìn àjò kan tó ṣe ká ní pé ìrìn àjò yìí bí ń pa à ń fi ẹ̀mí wa fi wéwu ni. Ìsìláàmù ní ká tọ́jú ẹ̀mí wa, ká dáàbò bò ó. Bákan náà, hifdul aql, nínú àwọn kan mọ́ àwọn tí Ìsìláàmù ní ká tọ́jú dáadáa, òun náà ní hifdul aql, báwo la ṣe tọ́jú làákàyè wa. Ẹ̀yin gbogbo nǹkan tọ́lọ́run bá ní ká má jẹ àbí ohun tọ́lọ́run ní ká má mu tó yí làákàyè dà, Ìsìláàmù dáàbò bò ó. Ní kò mọ́ mọ̀mú kú mu, kò mọ́ fa gbọ́nná, kò mọ́ fa sìgá, kò mọ́ fa nǹkan tí yóò dáa, nítorí kí ni? Kí ọpọlọ mímọ́ tọ́lọ́run fún ẹ kó lè fi máa ronú dáadáa, kó lè wà lálàáfíà ni. Bákan náà, hifzun nafs, hifzun nasl, ohun tó ti jẹ́ pé nǹkan ọmọlúàbí, iyì wa, ẹbí wa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ohun tí wọ́n fi máa pè wá, Ìsìláàmù ní ká tọ́jú ẹ̀, kí ẹ̀kan mọ́ sọ̀sọ́ kí sọ sí ẹ̀kan lára, kí ẹ̀kan mọ́ bẹ bí ẹlẹ́bí jẹ́, kí ẹ̀kan mọ́ ba ìran oníran jẹ́, nínú nǹkan tí Ìsìláàmù wa tọ́jú nìyẹn. Bákan náà, èyí tí ó máa jẹ́ alákàrún, òun náà ní hifzul mal, N tí ń bẹ lọ́wọ́ wa ní dúkìá, ní owó, Ìsìláàmù bá wa tọ́jú ẹ̀. Àwa la ní o, àmọ́ Ìsìláàmù tọ́jú ẹ̀ fún wa. Má nà náà pa, má nà, má gbowó síbi tí ò yẹ kó gbé sí, má lọ ra ohun tó ṣe ká ní pé ló kó wàhálà bẹ́ẹ̀. Àwọn kan yìí, èyí tó wá ṣe kókó níbi ohun tí ó jẹ mọ́ kíyàn máa gbójú ọ̀nà tí ò tọ́ fi lọ gbọ́ sílùú mi, òun náà ni hifzu nafs. Báwo ni Ìsìláàmù ṣe tọ́jú kí ni ẹ̀mí? Ìsìláàmù wá pè wá sákìyèsí gbogbo òrìn àjò tó fẹ́ rìn o, ní gbójú ọ̀nà tí ṣẹ̀ríà Ìsìláàmù gbé wá, tẹ̀lé àwọn òfin, má gbé gba ojú ọ̀, má gbé ẹ̀mí ẹ̀ gbabi tó ṣe ká ní kó ló fi ṣe sàárà fáwọn èèyàn lásán. Má rìn kírìn, má gbójú ọ̀nà wàhálà, jẹ́ rìn gbójú ọ̀nà tẹ̀sí fẹ́, kó rìn gbójú ọ̀nà tí àwọn tí wọ́n gbọ́ àwọn òfin tá a fi ń wọnú ìlú kan bọ́ sí ìlú kan tó fi tẹ̀lé ní ìgbésí ayé yìí. Èyí tá a sọ yìí, tí a bá wò dáadáa, ayé pé Ìsìláàmù fẹ́ràn wa ni. Ó ní ká jáde kò lé nígbà tí ilé bá ń fún mọ́ wa díẹ̀díẹ̀, ká tún lọ síbòmíì, ká tún lọ wo àánú Ọlọ́run, ká tún lọ wá àánú Ọlọ́run. Ṣùgbọ́n fi àlà sí o, ó ní tẹ́ ẹ bá ń lọ o, ẹ má gbàgbé ẹ̀mí yín. Ọ̀nà tẹ́ ẹ bá tọ̀, ọ̀nà tẹ́ ẹ bá ń rìn tẹ́ ẹ fi lọ bí tẹ́ ẹ fẹ́ lọ, ẹ má gbàgbé ẹ̀mí yín. Ẹ mọ̀ pé ààbò ẹ̀mí yín náà, ẹ̀yin náà ẹ dáàbò bò ó, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣọ́ ẹ̀mí yín, ẹ má gbé ẹ̀mí yín gbójú ọ̀nà tí ó jẹ́ ojú ọ̀nà ewu. Wa inna min suwaril i'tida ala nafs. Nínú àwọn àwòrán kí àmọ́ wá gbé ẹ̀mí ẹ̀ gbójú ọ̀nà tí ò yẹ kí yẹn gbé gbà, kí yẹn kọjá ẹnu àlà síbi ẹ̀mí tí Ọlọ́run ní ká dáàbò bò ó. Ta'riduha lid-darar, kí yẹn á gbé ẹ̀mí ẹ̀ kalẹ̀, kí yẹn ṣe kalẹ̀ fún ohun tí ń jẹ́ ìnira, tàbí kí yẹn gbé kalẹ̀ síbi ìparun. An tariqil hijrati ghayri shar'iyya, òun náà ni kí yẹn ní yẹn ń fi lẹ̀, èèyàn ń fi Benin tí mo wà lẹ̀, tí mo wà lọ́wọ́lọ́wọ́ ìbáyìí mo ń fi ń lẹ̀, mo wá ń lọ sí ìlú kan, kó wá jẹ́ pé ojú ọ̀nà tí n fẹ́ gbà á ni, ohun tí n fẹ́ pàdé lójú ọ̀nà ni tí fi sọ̀kalẹ̀ síbi tí mò ń lọ, ìnira ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, òfò ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìparun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ṣẹ̀ríà Ìsìláàmù ní kí mùsùlùmí ṣọ́ra fún àròjò bẹ́ẹ̀, kó ṣọ́ra fún fífi lélẹ̀ tó fẹ́ fi lélẹ̀ tó fi lọ gbójú ọ̀nà, ojú ọ̀nà tó jẹ́ ojú ọ̀nà parun yìí. Torí ewu tí ń bẹ lára kínní yìí kì í ṣe ewu tí ẹnìkan o, bí kì í ṣe wípé ewu yẹn pọ̀ tìyàntìyàn. Ìmọ̀ wá wọnú ìlú kan tí ìlú yìí ní òfin tí wọ́n ń tẹ̀lé tá a fi ń wọnú ìlú, kí àwa ní òun fẹ́ gba, òun fẹ́ tẹ̀lé òfin wọn, gbogbo ohun tó ń kó kalẹ̀ ní kọ̀wání, tó ń kó kalẹ̀ náà wọn ohun tí wọ́n fẹ́ béèrè fún tí yẹn fi wọbẹ̀, kí àwa ní gbogbo yìí nìyẹn fẹ́ gba ojú ọ̀nà yìí nì tó ń gbé má gba báyìí, wọ́n béèrè nǹkan báyìí, wọ́n béèrè mí ìsì fẹ́ wà nǹkan bí ojú ọ̀nà tí ń gbà tí fi wọlé, tó ṣe ká ní pé èèyàn kan ò ní lè dúró kàbáwọn tó tẹ̀ fẹ́ wà ń bẹ́ẹ̀ ni a sì ra abáṣebàṣà bísà àti wọlé ní kókó. Ìsìláàmù ó kọ̀ fáwọn mùsùlùmí ká má rìn bẹ́ẹ̀. Li'anna dukhula baladin akhar kadukhuli baytin akhar bila izni sahibihi aw ashaddu min dhalik. Ìmáa wọnú ìlú kan tí kìí ṣe ìlú rẹ, tó gbogbo alẹ́ ní gbogbo wa náà la jẹ́ la mọ ìlú wa, wọ́n ní eléyìí ọmọ Benin ni, eléyìí ọmọ Nàìjíríà ni, eléyìí ọmọ Tógó ni, eléyìí ọmọ Abidjan ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlú wa tí wọ́n ti wà, wọ́n ti mọ̀ wá mọ̀, tá a fẹ́ wá wọnú ìlú míì. Ǹjẹ́ ìlú tá a fẹ́ wọ̀ yẹn ó dà gẹ́gẹ́ bí kíni? Kadukhuli baytin akhar. Ó dà gẹ́gẹ́ bí ẹni pé a fẹ́ wọlé kí tí kìí ṣe tiwa. Ọkọ nílé ẹ̀, ọbẹ̀ àlọ́ wọlé onílé, ọbẹ̀ lọ wọ yàrá oníyàrá. Jàmá ò ní gbàyọ̀ǹda náà kó tó wọlé ni. Sẹ́sì òní kó gbàyọ̀ǹda, sẹ́sì òní o dúró sí ẹnu géètì kó o béèrè fún yọ̀ǹda kan fún ẹ kó tó wọlé. Jẹ́ bí wọ́n ṣe fún ẹ níyọ̀ǹda kó tó wọnú ilé onílé, bẹ́ẹ̀ náà ló yẹ kó o tọ̀ ọ́ nígbà tó o fẹ́ wọnú ìlú onílùú, tó ìlú onílùú kọ́kọ́rọ́ ẹ̀ wà lọ́dọ̀ wọn tó wà, wọ́n sì fọwọ́ sí fún ẹ pé lágbájá o, àfọwọ́sí pé kó máa ṣe kí ni, kó máa wọnú ìlú wa. Àmì kan wà láàrin ìwọ àti wọn wípé lágbájá fẹ́ wọlé, a sì yànda fún pé kí ni, bísímìláì, kó máa wọlé lọ.
Tí Ìsìláàmù bá wá gbé wá pé ta fẹ́ wọnú ilé ra wa, ká gbà yọ̀ǹda ẹni tó nílé kó fún wa yọ̀ǹda ká tó wọlé. Àmọ́ wá ń pé ta bá fẹ́ wọnú ìlú tí kìí ṣe tiwa, ká wá gbàwé, ká gbà yọ̀ǹda ni. Àmọ́ ń pé ó ṣe kókó, kódà ó jù bá a ṣe ń sọ yìí lọ. Ẹ máa yẹ wọn àwọn jùlọ. Ẹni bá wá wòye sí àwọn ìrìn àjò táwọn èèyàn fi ń fi ìlú wọn lẹ̀ ń gbà míì lọ sí àwọn ìlú míì, a mọ̀ wípé àwọn kan ń ṣẹlẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ pé àwọn nǹkan mukhalafat, àwọn nǹkan tí ń yapa ohun tí wọ́n ti gbé kalẹ̀ ní òfin ìlú tó ń lọ ni. Ó yapa ẹni tó fẹ́ wọ ọbẹ̀ gbójú ọ̀nà tí kò tọ́ bí tí ṣẹ̀ríà Ìsìláàmù sí ní ó tọ́, a mọ̀ wípé ní ó yapa ló kọ́ àwọn nǹkan ìyapa ẹnu dání, ló sì kọ́ àwọn nǹkan ìnira dání. Bákan náà ló sì kọ́ àwọn nǹkan tí ó ba nǹkan púpọ̀ jẹ́ ló kó dání lérí bó ṣe fẹ́ wọlé ojú ọ̀nà tí ò tọ́ yìí. Nínú àwọn àpèjúwe rẹ̀, ẹni tó fẹ́ kó ń lùlù kan tí ò fẹ́ rìn bó ṣe tọ́, á rí pé òfin tí wọ́n gbé sílùú tí ń lọ nì fẹ́ni tó fẹ́ wọlé, tàbí òun gangan òfin tí ń bẹ lùlù rẹ̀ pé tó fẹ́ jáde, òfin yìí báyìí kò ní tẹ̀lé, òfin yìí kò ní tẹ̀lé, torí àwọn ìlú tiẹ̀ gangan wọn ò fọwọ́ sí fún wípé ẹni tí ń lọ lápèjúwe tí ń lẹlẹ̀ Gàbọ̀ tàbí ẹni tí ń lọ sílùú òyìnbó ojú omi ní èyí tí ìjọba ò fọwọ́ sí ọ̀nà kọ́nà, ọ̀nà tó ṣe ká pé tí wọn náà bá ti débẹ̀ báyìí wọ́n mọ̀ ní èè ṣé èmi náà fẹ́ gbé sínú omi báyìí fún odidi ijọ́ mélòó látò débi tá ń lọ. La ilaha illallah. A máa ń gbé wọn náà gẹ́gẹ́ bíi tó fẹ́ kó tó o bá béèrè lọ́dọ̀ àwọn tó ṣe ká ní kí wọ́n ń darí ẹ̀, ìjọba tí ń darí ẹ̀ wípé mo fẹ́ lọ ṣe àyè lọ gbójú ọ̀nà báyìí fi lọ ìlú báyìí, ìjọba ẹ̀ gangan àti ìsọ̀jọba bí tó ń lọ o, ìjọba bí tó wà gangan wọn ò lè fọwọ́ sí pé nígbà bẹ́ẹ̀. Tí Islam sì ní ibi tá a bá wà ká pàtàkì àwọn tí wọ́n ń darí ibẹ̀, àwọn aláṣẹ, torí tó bá ń jẹ́ pé ìjọba Islam ni lákọ̀ọ́kọ́ wọn ò lè gbà, ká tó wá ní kìí ṣe ìjọba Ìsìláàmù, àwọn náà gẹ́gẹ́ wọn ò lè gbà. Allah ní yá ayyuhal ladhina amanu, apẹ̀yìn tẹ́ ẹni nígbàgbọ́ sọ́ba wa Allah, ati'u Allaha wa ati'u rasul. Ọlọ́run ní ẹ tẹ̀lé ọba mi, ẹ tẹ̀lé ọba yín Allah, kẹ́ẹ̀sì tẹ̀lé òjíṣẹ́ rẹ̀ tó fi ránṣẹ́ yín. Wa ulil amri minkum. Àwọn tí Ọlọ́run wá gbé sáyé ọlá kí wọ́n máa darí jíjáde èèyàn kúrò ní ìlú, wíwọlé àwọn èèyàn sínú ìlú, àwọn tí wọ́n ń darí nǹkan bẹ́ẹ̀, ohun tán fi ń darí ẹ̀ ní nǹkan tí ṣẹ̀ríà Ìsìláàmù gbé kalẹ̀ tàbí èyí tí Ìsìláàmù ò gbé kalẹ̀ tí wọ́n fi ń darí ẹ̀, ọmọ mùsùlùmí láti tẹ̀lé ni o, tó bá fẹ́ jẹ́ mùsùlùmí rere. A máa rí wípé gbogbo ẹni tí ò bá tẹ̀lé àwọn tí wọ́n ti kó kalẹ̀ ní àwọn òfin, àwọn ìwé tó gbà, àwọn ohun tó yẹ kó o ní lọ́wọ́ kó tó lè kọjá, àwọn nǹkan tó yẹ kó o béèrè fún kó wọ́n fún ẹ kó tó wọlé, ẹ̀yìn pé ìyẹn ẹni tó bá fẹ́ rìn ojú ọ̀nà sílá, ojú ọ̀nà tó tọ́ yìí, ẹ̀yìn pé gbogbo ẹ̀ ní ó dànù, kò ní kàákún, kò ní kàákún. Ìsìláàmù sì fẹ́ pé gbogbo ohun tó bá ti gbé kalẹ̀ ní àwọn àdéhùn láàrin ìlú kan sí ìlú kejì, àdéhùn àwọn ohun tá a ti fi rinlẹ̀ láàrin wa. Lápèjúwe, ìwúlẹ̀ wa Benin ń bí nísìsiyìí, tí wọ́n bá fẹ́ wọnú ìlú mi, ò ní di visa, wọn ò ní béèrè visa lọ́wọ́ rẹ, kò sáà ti ní card tàbí kò ní passport lọ́wọ́. Tó o bá ti dé ẹnu bodè ìlú wọn, wọ́n sì lẹ̀kùn fún ẹ. Tóun ti ń bẹ láàrin wa, wọn ò nídìí, o ò nídìí kó gba visa kó tó wọlé. Ibi tó o bá wá nídìí visa, wọ́n sọ fún ẹ pé tó o bá fẹ́ wọlé, béèrè fún visa ìlú wa, wọ́n sì gbé fún ẹ. Àwọn tí májẹ̀mú bá ti pé, tó o bá ti béèrè, wọ́n gbé fún ẹ. Ǹjẹ́ àyè má ní gbogbo ọ̀nà tó tọ́ ni a rí pé àwọn ohun tí wọ́n kó kalẹ̀ ní àwọn nǹkan àdéhùn yìí, bóyá kí yẹn rìn gbà ni, ó ṣe kí ni, ó lálàsí ẹ̀, ó sì dànù. Ìsìláàmù sì ní ká pàtàkì àdéhùn, ká tọ́jú bá a ṣe fún màrí láàrin ra wa. Ẹ̀yìn pé Ọlọ́run tún pè wá ní yá ayyuhal ladina amanu. Ọlọ́run ní òun tún pè wá, àwa tá a nígbàgbọ́, awfu bil uqud. Gbogbo ohun tá a bá ti fẹnu fi kò sí, gbogbo ohun tí ìjọba méjì bá ti gbẹ́nu lérí, tí wọ́n ti kàn án pa, tí wọ́n ti sopọ̀ ni, mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe kí ni, ó gbọ́dọ̀ máa tẹ̀lé ohun tí wọ́n sopọ̀ ni.
Ohun tí wọ́n ta kókó láàrin ọ̀rọ̀ tí wọ́n fi kọ síbì kan ni ìyẹn gbọ́dọ̀ máa tẹ̀lé ni nígbà tó bá fẹ́ rìnrìn àjò ní ìrìn àjò, nígbà tó fẹ́ kó inú ìlú ẹ̀ fi lọ sí inú ìlú míì. Èyí báyìí ó ṣe kókó. Ṣùgbọ́n ẹni tí ò bá fẹ́ ní gbójú ọ̀nà ṣẹ̀ríà Islam, ẹ̀ gbogbo kìíní yìí báyìí ní ó máa jẹ̀sẹ́ mi ń bẹ̀, ní ó máa ṣe báṣabàṣa, kò lè rìn bó ṣe tọ́. Ẹ̀yin ọmọ ìyàwó àwọn jùlọ, nígbà tó ọmọ èdè ènìyàn tó bá pàtàkì ẹ̀mí ara rẹ̀, tó mọ̀ pé ẹ̀mí tòun yìí ẹ̀mí àpọ́nlé ni, ẹ̀mí iyì ni, gbogbo nǹkan tí ó fẹ́ máa ṣe báyìí ló fi máa dáàbò bo ẹ̀mí náà, ló sì fi máa ṣe ẹ̀mí náà ní ẹ̀mí ọ̀wọ̀, ẹni iyì, ẹni àpọ́nlé. Ṣùgbọ́n ẹni tó bá ń pé òun ò fẹ́ rìn bẹ́ẹ̀, ẹ mọ̀ ń pé kí ni islalul insani nafsi, wípé kíyàn máa yẹ̀yẹ́ rárá ẹ̀ ní ọ̀nà tí ẹ mọ̀ ń pé ẹni tí ó fẹ́ gbọ́n ojú ọ̀nà tí ò dáa yìí nísìn, ojú ọ̀nà tí ó kó wàhálà bá ẹni pé ń yẹ̀yẹ́ ẹ̀mí tọ́lọ̀ ń pọ́nlé òun yẹ̀yẹ́ tó ń pé kò kọ́ ń pé kẹ́mi tòun gbàgbẹ́ lọ, kò kọ́ ń pé kóun lọ kóun má rìn àrìn bò má, kó wọ́n má gbowó tòun, òun ò kọ̀. Ẹ̀yìn pé Ọlọ́run sì ní mùsùlùmí ẹ̀mí wa aláti pọ́nlé ni. Ọlọ́run sọ fún wa ní Kùránì pé walaqad karramna bani Adam. Ọlọ́run ní èmi fúnra tèmi Ọlọ́run olùṣẹ̀dá wa, ó ní mo ṣẹ̀dá kí ni ẹ̀yin ọmọ èdè ènìyàn lẹ́ni àpọ́nlé. Iyì ń bẹ lára wa lọ́dọ̀ Ọlọ́run, àpọ́nlé ń bẹ lára wa. Àpọ́nlé náà mùsùlùmí ó yẹ kó máa dáàbò bo ara ẹ̀ níbi àpọ́nlé náà, bọ́lọ́run ṣe pọ́nlé, bọ́lọ́run ṣe bó ṣe bàbàrà rẹ̀, bó ṣe sí lẹ́ni ẹ̀yẹ lẹ́ni iyì, kò gbọ́dọ̀ gbé iyì yẹn, kò gbọ́dọ̀ gbé gbabi tí ò yẹ kó gbà. Ó yẹ kó pàtàkì iyì tí Ọlọ́run fún ni. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ń rìn tí ọ̀nà tí ò da, ẹ̀yìn pé ló máa rìn bí Ìsìláàmù ṣe kọ́. Jẹ́ ẹ tún máa tẹ̀lé wa lọ nínú ohun tí ń jẹ́ kíyàn máa dálẹ̀ kó máa rìn gbójú ọ̀nà tí kò da, àti pé Ìsìláàmù sì ní ká dáàbòbò ẹ̀mí ni. Ẹ̀yìn pé tí ń rìn bẹ́ẹ̀ yẹn kò dáàbòbò ẹ̀mí, ẹ tún máa bá wa ká lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Ọpẹ́ ni fún ọba wa olùṣẹ̀dá wa, ọba tí ó gbàgbé wa, ọba tó ṣe kánígbé ta bá ń bẹ lé, Ọlọ́run ó sì máa jẹ́ orúkọ rẹ̀ lérí wa. Níwọ́n tá a bá ní àfìlúlẹ̀, a sì ní gbójú ọ̀nà tó tọ́ lẹ́ni tí a sọ ìrìn àjò wa, à ń sọ di ìbáàdà. Afẹ́fẹ́ lọ wá báwo ni ọmọ ó ṣe jẹ́, báwo ni ìyá ó ṣe jẹ́, báwo ni ìyàwó ó ṣe jẹ́, báwo ni bàbá ó ṣe jẹ́. Ọlọ́run tún ní òǹbọ̀n ó ṣe jẹ́ ẹni tí ó máa jẹ́ khalifatu fi ahlik, tóun ó máa bẹ́ẹ̀ mójútó lé. Òun ó tún jẹ́ ẹni tó ṣe ká níbi kí ni, òun ó tún jẹ́ ẹni tó wà pẹ̀lú rẹ, òun ò lè fi ẹ́ lẹ̀ níbi tó ń lọ, àrẹ̀sí tó ń wá lọ, òun Ọlọ́run ọba òun tún yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ǹjẹ́ ọba yìí náà la tún fún ní ọpẹ́ lẹ́ẹ̀kan sátọ́ ìkẹ́ àti kẹfà nàbì sallallahu alaihi wasallam. Ǹjẹ́ ọgbẹ́ni tó bẹ́ rìn àjò, ó yẹ kó tọ́ gẹ́gẹ́ bí tí àwọn ohun tí wọ́n gbé kalẹ̀ ní àwọn nǹkan dáadáa ni, ó yẹ kó tọ́, kó má rìn gbójú ọ̀nà, kó mi yóò nǹkan tó lè máa gbé, kó má rìn gbójú ọ̀nà tí ẹ̀sìn kọ̀, kó ní kó béèrè, kó wọ́n sì ṣàlàyé fún pé báyìí la máa ń rìn gbà, báyìí la máa ń ṣe é gbà. Jẹ́ pé ìwà gbọ́ ọmọ èdè ènìyàn kó wá rìn gbójú ọ̀nà tí ò dáa yìí, ó dà pé ka annahu yulqi nafsahu ila tahluka. Ẹni tó fẹ́ gbójú ọ̀nà tí ò dáa tó fi fìlúlẹ̀ fi lọ sílùú mi, ẹni pé lọ́dọ̀ wa ńlẹ̀ yìí ní pàtàkì lọ náwọn àyè kan, àwọn ọ̀nà kan ti wà táwọn yẹn máa ń gbà lọ Gabon gbà náà lọ́hùn, wọ́n ní gbàdígbàdí. Ọlọ́run ló mọ̀ ìgbà tí wọ́n fẹ́ dọ̀hùn táwọn àánú agbami agbami, kódà táwọn náà bá ń sọ báyìí, ẹ̀ mọ̀ yéé yéé dípò èèyàn ń gbé ẹ̀mí ẹ̀ báyìí, ó fi ń ṣe sàrà fún mi ni, ń gbé fáwọn ẹja kí wọ́n rí un gbé mì, ń gbé fáwọn akàn Pé ó fẹ̀mí ẹ̀ fọ́wọn ohun tó ń bẹ ní omi káfi ṣe ohun tó wù ú. Torí ìbẹ̀wò ojó ní kì í ṣàyè tí yàn máa ń gbà. Ohun tí wọ́n sì fẹ́ fi gbá bẹ́ẹ̀ ni kì í ṣe ohun tó yẹ kí wọ́n fi gbá bẹ́ẹ̀. Nígbà kí yàn gbẹ́mí ẹ̀ jó, tọ́lọ́run sì ní kí mùsùlùmí kó pọ́n mi ilé, kó yìn gbogbo ọ̀nà tó tọ́, kó má fi torí ohun tó fẹ́ jẹ, kó má fi torí ìlú tí ń lọ ni kó má lọ gbé ẹ̀mí ẹ̀ síbi tí ò yẹ kó gbà. Ń bẹnu wọn nítorí pé fẹ́ bọ́ sí ìlú míì, àyè tí wọ́n dálẹ̀ ẹ̀gbá ni àyè wú ní àyè tí ò lè dágbére fáwọn òbí ẹ̀ kó tó kò lé. La ilaha illallah. Kò lè sọ fáwọn tí wọ́n jẹ́ wọn tiẹ̀ nípa a fẹ́ lọ o, ká lọ wá o, torí wọ́n bí ń pé bó ló ń lọ, ọ̀nà òun ló fẹ́ gbà fi lọ, ṣùgbọ́n kò fẹ́ dágbére fún wọn, kò sì fẹ́ sọ fún wọn, torí òun gángan mọ̀ pé ibi tóun fẹ́ lọ gbà yà àyè wú ní àyè ìfàyàbalẹ̀ kò sí lójú ọ̀nà bẹ̀. Àwọn èèyàn ń gba ọ̀nà bẹ́ẹ̀ tẹ̀sí ń kọ́. Bákan náà ń bẹ náà àwọn èèyàn tó ṣe ká ní pé inú igbó tí wọ́n fẹ́ lọ gbà, inú igbó gìjìgìjì ni, atẹ́gùn tí ń fẹ́ bẹ́ẹ̀ ò dáa, àwọn ẹranko tí ń tíyàn ó bá pàdé lójú ọ̀nà ẹni tí wọ́n bá bá ní tó bá tọwọ́ bọ̀ yẹn lára, wàhálà dé. Ẹlòmíì sì ń bẹ, wọ́n fẹ́ lọ fọ pákà ni. Àwọn tí ń lọ lóyìnbó, wọ́n ní táwọn bá ti gba Magribi, táwọn bá ti gba Maroc, kàbí wọ́n gba lèbí gbàbìkan gbàbìkan, wọ́n á débìkan tó ṣe ká ní pé yóò máa jẹ́ ààlà láàrin ìlú yìí sí ìlú tá a mọ̀ ní Israel. Wọ́n ní àwọn wà fẹ́ fo, àwọn fò gànà, àwọn fò pákà. Wọ́n sùn pákà ni wọ́n máa fò sínú omi, kàbí kí wọ́n bọ́ sáwọn ọlọ́pàá ìlú yìí lọ́wọ́, àwọn ó tún máa kó bòǹbò tìbò wọ́n. La ilaha illallah. Pé a fẹ́ wọnú ìlú kan, àwọn lọ gbé agbójú ọ̀nà tí wàhálà wà. Ìsìláàmù fẹ́ kí àwa mùsùlùmí ká ń gbà bẹ́ẹ̀. Ó fẹ́ ká dáàbò bo ara wa, ká má gbé ẹ̀mí wa, ká má gbé fún wàhálà, torí ẹ̀mí wa yìí, jíjẹ múmu wa yìí, ọ̀dọ̀ Ọlọ́run náà ní kókó ń bẹ. Ọlọ́run máa ń sọ fún wa ní Qur'an, Ọlọ́run sọ fún wa, ó ní gbogbo gbàkigbà tẹ́ ẹ bá fẹ́ rìnrìn àjò, ẹ rìnrìn àjò ní ìrìn àjò tó fún yín lálàáfíà, ẹ má gbé ẹ̀mí yín, ẹ má fi lọ gbé fún ewu. Ọlọ́run ní wala tulqu bi aydikum ila tahluka. Ọlọ́run ní ẹ má gbéra yín báyìí, ẹ má fọwọ́ ara yín fi lọ ṣe ra yín, ẹ má fi ọwọ́ ara yín báyìí fi lọ gbéra yín fún ìparun. Jẹ́jẹ́ ni ìparun wà, ẹ wàá gbéra yín, ẹ lọ gbẹ́mí yín, ẹ lọ gbẹjọ́. Ẹlòmíì wọ́n ń lọ báyìí, lọkọ̀ dà, ọkọ̀ dà, ọkọ̀ dà sínú omi, kò sí mọ́tò wẹ̀. La ilaha illallah. Ní kígbe ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí nínú omi, ẹ̀mẹ́já ni à ọwá ni, ọwá ni, àwa rí nǹkan tá a gbé mì nìyẹn. La ilaha illallah. Má sọ ara ẹ̀ di ẹni tó ṣe ká ní pé ó lọ gbé ara ẹ̀ fẹ́ já. Wọ́n lọ gbé ẹ fún ẹja, wọn ò mà láwọn mà pọ́nlé kan lára ẹ, oúnjẹ náà wọ́n wá. Ẹlòmíín wà ọ̀nà ibi tó gbé pàdé àwọn tí wọ́n yàn nẹ̀nẹ́ náwọn ẹranko tó ṣe ká ní pé ìbínú àwọn ẹranko ni wọ́n, tó bá ba pàdé báyìí, wàhálà ni. Ìsìlámù fẹ́ kí mùsùlùmí rìn bẹ́ẹ̀. Ọlọ́run ní wà áksínú, ẹfẹ̀mí ra yín, ẹ fi ra yín fi ṣe dáadáa, ẹ ṣe dáadáa fúnra yín, ẹ gbójú ọ̀nà tó tọ́. Ìsìlámù ní ká má jáde, bí ó bá san bí ó lè sàn lọ́hùn-ún. Ìsìlámù ní kó rìn jáde, ẹ wá arzikí, ẹ wá Ọlọ́run yín, bẹ́ẹ̀ bá rí bí ẹ tún lè rí ń bò mí. Inna ardullahi wasi'a. Ilẹ̀ Ọlọ́run fẹ́ rìn gbábẹ́, àmọ́ ẹ tọ́ gbójú ọ̀nà tó tọ́, má gbé ara rẹ fún ìparun. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run tó sọ fún wa náà àyà mi, Ọlọ́run ní wala taqtulu anfusakum. Ọlọ́run ní ẹ má fọwọ́ ara yín fi para yín, ẹ má para yín. Má fi torí pé o fẹ́ wá owó, fẹ́ wá mọ́nì, o fẹ́ wá ipò gíga, o fẹ́ wá àrànṣe, o fẹ́ wá àsìkí ìgbà ìkó lọ para rẹ. Inna Allaha kana bikum Rahima. Ọlọ́run ní ìkẹ́tẹ́ kó ń wá náà tó fẹ́ fi lọ para rẹ̀, ìkẹyìn ń bẹ lọ́wọ́ mi, ń ṣe fún ẹ. Tó bá gbójú ọ̀nà tó dáa, ń ṣe fún ẹ. Ọ̀nà tó tọ́ ni ká gbà, ká má gbójú ọ̀nà tó ṣe ká ní pé lójú ojú ọ̀nà parun. Ìsìláàmù fẹ́ káwa mùsùlùmí, gbogbo ojú ọ̀nà tá a bá gbà fi ṣe ohun tá a fẹ́ ṣe, ká gbójú ọ̀nà tó tọ́, ká má gbójú ọ̀nà tí kò dáa. Kọ́mi ohun tí ó lè máa ṣèyàn.
Bí a ó wá wo ara rẹ̀ níṣẹ́ mi nǹkan gẹ́gẹ́ mọ́, kò sọ́nà tí ń lè gbà ń jáde kó lu iná ẹ̀. Kódà bó bá gbájú ojú ọ̀nà kí kú sójú ọ̀nà ni, ojú ọ̀nà kí tán síbẹ̀ ní í gbàgbé lọ. Nígbà púpọ̀ lu ohun tó mú wáyé ni èmi ìlí kú. Ẹni tó kú, ẹni tí wàhálà bá lójú ọ̀nà, bóun náà ṣe sọ ni òun náà mọ̀ pé ní ó ṣe òun kí nǹkan bá fi ṣe wá. Ìsìláàmù fún wa ní ojú ọ̀nà àlàáfíà, kò ní ká lọ gbójú ọ̀nà ìparun. Ohun tí sì ń fa nínú nǹkan tí ń fa táwọn èèyàn fi ń rìn bẹ́ẹ̀, da'ful wasi'i ad-dini. Bí ẹ̀sìn ò bá tó lọ́wọ́ èèyàn, ẹ̀sìn kò bá tó lọ́wọ́ èèyàn dáadáa wípé kíyàn dá mọ̀ kó sì mọ̀ pé anna Allaha huwa Razzaq, wípé tó ní àránṣe tó sì ní àsìkí òun ni ọba wa Allah. Ò lè fìtòrà àránṣe tó ń wá, ò lè fìtòrà àsìkí tó ń wá kó lọ gbé ẹ̀mí ayé fáwọn àwọn lèèyàn gbónú gbó àbí àwọn ẹja, àwọn rèké, ò lè gbójú ọ̀nà kójú ọ̀nà tó lè lálàáfíà. Bí ẹ̀dá bá gbà fún Ọlọ́run ọba tó ní ẹ̀sìn débẹ̀, ló mọ̀ pé inna Allaha huwa Razzaqu dhul quwwatil matin. Ló mọ̀ pé Ọlọ́run ọba náà lọ́ba Razzaq, olóhùn ni òun lòun ní àránṣe títọ́ Ọlọ́run nìkan ni. Ìyẹn gbójú ọ̀nà tó tọ́, ìyẹn ò lè gbẹ̀mí ara ẹ̀ jó nítorí pé ó fẹ́ jálẹ̀ kó a mọ̀ lọ gbójú ọ̀nà tó ṣe ká ní pé wọ́n mọ̀ wá pé ibi tí ń lọ fáwọn tó bá sọ fún wọn ní ààrẹ o ló wà ní láàrin ayé ni lásán ni kàbí ó ti tọ́ba rẹ̀ lọ́wọ́ àmọ́ wá wò ó. Asbaha mafqudan, mú yẹn kó lè mọ ibi tó wà máa ń ò rí mọ́. Tó wà láyé ni kò sí láyé ni wọ́n kò ní ó kó gbogbo ọ̀nà kan ní òun lọ Gabon, ní gbogbo ọ̀nà kan ní òun lọ lóyìnbó kan ní ó gbogbo ọ̀nà kan ní òun lọ bìkà àṣà àgbúwò ẹ̀mọ́ náà ni. Ìsìláàmù ní kí Ìsìláàmù ò fẹ́ kí mùsùlùmí rìn bẹ́ẹ̀. Jẹ́ kí wọ́n gbúwò ẹ, jẹ́ ká mọ ibi tó ń lọ, gbójú ọ̀nà tó tọ́, mọ́ fìlú lẹ̀, mọ́ gbójú ọ̀nà tó ṣe ká ní pé lójú ojú ọ̀nà parun. Dáàbòbò ẹ̀mí, torí ìmáa dáàbòbò ẹ̀mí yìí báyìí inú ẹ̀sìn ní bẹ́ẹ̀ o. Ẹ̀sìn wa fẹ́ bí ká dáàbòbò ẹ̀mí wa o. Ẹlòmíì yóò sọ pé mo ti déposé visa, mo béèrè fún visa àwọn fún mi, gbogbo ohun tí wọ́n ní kí kọ wá, gbogbo ohun tí wọ́n ní kí kó wá ni mo kó wá wọn fún mi. Báwọn bá fún mi ojú ọ̀nà wa, èmi mo fẹ́ gbójú ọ̀nà tó tọ́ tẹ́lẹ̀, ìgbà tó wọ́n sì fẹ́ kí gba ojú ọ̀nà ti bí ìgbà tọ̀hún, ebi ká wọlé ní kókó kọ́sà àti dé lóyìnbó ni ẹni gba àbíàsán tán fún visa ọ̀hún ní ọ̀hún lòun náà gbé, ẹni tó sì gbójú ọ̀nà tibí náà tóun náà bá wọlé, àjọ ń lòlú náà lọ ni. Mọ̀ sí bẹ́ẹ̀, gbójú ọ̀nà tó tọ́ kí ẹ sì ṣọ́ra nípa àwọn alátìlẹyìn ibú. Àwọn èèyàn náà ni wọ́n mú, àwọn èèyàn kan náà ni ó mú wọn nítorí ohun tó àwọn fẹ́ jẹ lómi, nítorí dípò sáà tó fẹ́ jẹ ní ó sì lọ́ mú yẹn gbé sówó lọ Gabon. La ìlà nígbà náà lọ́mú sówó lọ Gabon, wọ́n ní wọ́n lọ, wọ́n á mú lọ ọ̀nà Kalaba, ọ̀nà Kamiwu kan wọ́n lọ wọ́n á gbé sójú omi pé máa bá tiẹ̀ lọ, àwa ti gba owó tiwa. Bẹ́ẹ̀ lómi ò bá tún lọ kóun náà tó wá, èmi máa kó ohun débẹ̀ ní máa padà. Ilẹ̀ mọ́ tẹ̀ ń wá ká. Islam fẹ́ pé kí mùsùlùmí kó níròrí, kó sì ní àròjinlẹ̀ nínú ẹ̀sìn rẹ̀. Ká má tira wa lọ́wọ́, ká má ràn ara lọ́wọ́ lójú ọ̀nà tí ó dáa. Islam ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa. Kẹ́ẹ̀sì jẹ́ àwọn èèyàn kẹtẹ́ ẹ bá jẹ́ mùmí ní òdodo, kẹ́ máa ran yín lọ́wọ́, kẹ́ máa gbé ayín léjìká sókè níbi dáadáa àti ohun tó jẹ́ ìbẹ̀wò Ọlọ́run. Wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ má tira yín lọ́wọ́ níbi ohun tó kọ́ ẹ̀ṣẹ̀ bá yín, tó kọjá, tó kó wàhálà bá yín. Tẹ́gbẹ́ wù yín kọjá ibi tó yẹ kẹ́ ẹ gbé sí. Tẹ́ wàá gbé ẹ̀mí yín sí afẹ́fẹ́ báyìí, ẹ gbé àmì yín débi pé mo wá sọ fọ́lọ́run pé gbà wá, tọ́lọ́run sì lè máa wojú yín mọ́. Àyàfi tó bá wò kẹ́yìn lọ́hùn nìkan tó fẹ́ ṣàánú yẹn. Kíyàn mọ́ kọ́ wọn ẹgbẹ́, kíyàn sì má gbà fún ìtàjẹ́. Ẹlòmíì tíbi ń lọ rìn gbójú ọ̀nà yẹn, ohun tí ń bẹ lọ́kàn ẹ̀ ní àkídà àdìọ́kàn ẹ̀ ní pé kí ni tóun bá wà nílùú tòun, òun wà pẹ̀lú istibta'u rizq, gbé azìkí náà ò lè pọ̀ láyéláyé. Àbájẹ́ pé inú ìlú yẹn náà wà láyéláyé, azìkí mi ò lè lọ òkè, àyín lọ náà ni. Ẹ̀sìn ọ̀sán mẹ́kọ̀ọ́ má lọ bójú ọ̀nà tó dáa ni. Tó ń gbá azìkí tó ń kò pọ̀ sí látijọ́ yìí, azìkí náà àti bá wà lẹ́yìn báyìí ní fà yín, mò ń fà tẹ́ẹ̀ ni mò ń fà tí n bá sì gbójú ọ̀nà yìí nísìnyí, mo já sówó nìyẹn.
Wọ́n ti lọ, mo kòwó dé ojú ọ̀nà tó dáa, ojú ọ̀nà àlàáfíà náà ní Ìsìlámù fẹ́ bí kíyàn gbà fi lọ gba ìkáyè tí yàn bá fẹ́ lọ. Ìrìn àjò yìí tí ẹ̀dá ọmọ wa rìn, kẹ́dà kọ́ mọ́ gbàgbé wípé ojú ọ̀nà tí yàn fẹ́ gbà ní Ìsìláàmù ni kò yẹ̀ wò kó tó lọ. Ló fi ní wala tulqu bi aydikum ila tahluka. Tó o bá fẹ́ rìnrìn àjò, má ṣe ìrìn àjò tó o fẹ́ rìn, má ṣe ń sábà bí ìṣílẹ̀kùn wàhálà sí gbèsè ayé. Níbo ní lọ kò débẹ̀ àti padà sílé gẹ́gẹ́ wàhálà. Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀. Ká tètò dáadáa, ká ṣe ní ìrìn àjò ọlá, ká ṣe ní ìrìn àjò tí sẹ̀yìn afẹ́, ká lè fi máa gbalada, ká sọ di ìjọsìn, ká má sọ di ohun tó ṣe ká ní pé ló wàá kó wàhálà bá wa títí. Bẹ́ẹ̀ mi ò bá lọ ń bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wáyàn wò sì lè rí yàn. Ìsìláàmù ní ká má rìn bẹ́ẹ̀. Torí ọmọ èdè ènìyàn kò tọ́ fún kó wùwà kan níwà tó ṣe ká ní pé ìwà yìí ń jọ wípé ń gbé ẹ̀mí ara rẹ̀ fún ewu ni, tàbí ń sọ ẹ̀mí ẹ̀ kalẹ̀ fún ohun tí ń jẹ́ ìsọnù. Àmọ́ wa ní lágbájádà àkúrí ìlú mọ́ àsìgbúrú rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ti mùsùlùmí. Fa idha kanat hijratul mar'i min watanihi li talabi rizq. Tọ́mọ èdè ènìyàn bá fẹ́ wá fi ìlú ẹ̀ lọ sí ìlú mi nítorí pé ó fẹ́ wá rànṣẹ́ àrísìkí. Tó bá ṣe ká ní pé ìjáde tó fẹ́ jáde sàtọ́àdì ila faqdi hayatihi. Tí ìrìnàjò yẹn bá wá dín tó fẹ́ gbé lọ débi wípé ẹ̀mí ó fẹ́ lọ bẹ́ o, ó fẹ́ mú ẹ̀mí lọ. Yakinan tóun náà sì mọ̀ pé ojú ọ̀nà yìí tóun bá gbàbẹ̀ yìí, èyí tí èyí ó súnmọ́ kíyàn lọ. Àwọn fi ghalabati dhannihi, kàbí èyí tó pọ̀ lọ́kàn rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ pé ojú ọ̀nà yìí àṣeyà á sọ pé kò sí ní o, má bá wọn gbàbẹ̀, ojú ọ̀nà bú ni o, èyí tó pọ̀ jù nìyẹn ò ní lè padà o. Ǹjẹ́ fala yajuzu lidhan, níbẹ̀ ni kò tọ́ fún mùsùlùmí an yuqdima ala misli hadhihi al-hijra, kò tọ́ fún mùsùlùmí ní àkíkọ̀ yẹn máa ń pé kó tó máa ní òun gbójú ọ̀nà yẹn máa, torí ìmáa gbójú ọ̀nà yìí naw'un min kaba'iri dhunub, ọ̀kan ló jẹ́ nínú àwọn ìyẹ́ ẹ̀ṣẹ̀ tó ń pẹ́ ẹ̀mí tí Ọlọ́run ní ká má ṣe sábà bí ẹ̀mí kan, ẹ̀mí yìí ká máa yé ni, ká má wà ká dáàbò bo ẹ̀mí yìí, ká má wà náà ní tó gbé ẹ̀mí yìí báyìí, ká má fi ṣe sàrà lásán, torí àmánà ni lọ́hùn gbogbo wa tí Ọlọ́run fún wa pé ká máa ṣẹ̀mí. Ìlú táwa ń lọ, bọ́lá òun bá tẹ̀ wá nìyá agbábẹ̀ léyìí tí ò dáa, kódà kó wá padà débẹ̀ ẹnì, ewu ló tún jẹ́ fún. Tó bá ti ń lọ báyìí lásán, inú ewu ló wà ìṣekọ̀ fún. Tó bá tó wá dọ̀hún gangan, ewu ló tún jẹ́. Torí àwọn nǹkan àmì àtún máa wá bí nǹkan kan àmì ní ohun tó ṣe ká ní pé ìjọba síjọba ò fọwọ́ sí, ẹ̀sìn ọ̀gbá ń gbé kó ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá rìn bẹ́ẹ̀ tó fi lọ nì ẹ̀yìn pé ìwọ̀ ìlú tí ìlú gbé kalẹ̀ pé báyìí ni kò ṣe é gbà ní, ìwọ̀ náà ó ṣe kí ni ó tẹ̀ rí, kò kálú ẹ̀kún ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó mọ̀ pé eléyìí òfin ìlú ẹ̀ gangan kò má sí nǹkankan. Ẹni tí ó bá ti wá mú òfin ìlú ẹ̀ sí nǹkankan àti má ma òfin ìlú tàwọn náà sí nǹkankan, kò ní jẹ́ nǹkankan lórí ẹ̀. Ìlú tó wá dé sí òun, táwọn bá ti ń rí ẹ báyìí pé ojú ọ̀nà tó gbà tó fi wọlé ojú ọ̀nà tí ò dáa ni, àwọn ọmọ ní àwọn dara àwọn ohun tí wọ́n gbé kalẹ̀ ní owó tó yẹ kó o san kó tó wọlé ní, àwọn ọmọ igbó ìjà wọn ń gbèsè ni. Torí wọlé wíwọnú ìlú wa ó ní àwọn nǹkan kan tó yẹ kó o san ò san, nígbà onígbèsè ní ẹlú wọn, gbèsè tàwọn ń bẹ lọ́wọ́, àwọn owó tàwọn ń bẹ lọ́wọ́ tó yẹ kó o san. Ìlú yìí gẹ́gẹ́ tó wá wọ̀ ọ́ nì lí o máa rí pé ọwọ́ àánú sábàbí bó ṣe ń jẹ, bó ṣe ń wá jíjẹ, bó ṣe ń wá múmu, nígbà tó o ti gbọ̀nà tí ò yẹ kó wọlé yìí o, ọwọ́ àánú ẹni tó ṣe ká ní kí ń gbowó tàwọn, ó ń dí Kátàkárà wọn, ó ń dí ọlá wọn, ọrọ̀ wọn ó ń dínkù gbójú ọ̀nà tí ò yẹ kó dínkù ni. Torí ò tí ì wà nú àwọn tí wọ́n mọ̀ wípé lágbájá o, àfọwọ́sí ń gbé kó máa wọnú ìlú wa, kó sì máa gbé pẹ̀lú ìlú wa. Àwùjọ yẹn tó máa lò, ó dà ní pé òun lò àwùjọ wọn láì jẹ́ pé wọ́n yọnu sí wípé kó máa lò. Àwọn nǹkan tó bá jẹ́ nǹkan ọ̀fà tàbí nǹkan tó jẹ́ wọ́n gbé kalẹ̀ kó máa lù kó máa lò gbé àyànjẹ fún àwọn màálù tó wọn náà bá ti ń débẹ̀ tó ti ń bá wọn mu mí pé òun mu láì jẹ́ pé àwọn yọnu sí pé kí ni kó máa bá wọn mu ni. Tàbá wá wò síra wọn, tí wọ́n bá wá padà wá kẹ́fì kàbí wọ́n ríyàn tí wọ́n bá fi máa wá béèrè àbéèrè kan lọ́wọ́ yàn á mọ̀ kó mọ̀ tó mọ̀ pé orúkọ ìlú ẹ̀ tó ti kó yẹn bí ń pé ìlú náà ò ní máa tó, ipò ìlú náà lọ́dọ̀ wọn máa dínkù, ipò ìlú náà máa dínkù. Ipò ìlú yẹn bá sì ń dínkù, ìlú yìí tó kó tó jẹ́ ìlú tìyẹ, òwò tó rìnrìn báwọn òwò ń sábà bí ẹ̀ lọ́dọ̀ wọn. Àwọn ewu yìí bó ṣe jẹ́ pé kíní yìí ìrìn àjò tí yẹn rìn tí yẹn ò rí gbogbo ọ̀nà tó dáa ni ló di ìbáṣepọ̀ láàrin ìlú tó kó tó jẹ́ ìlú ẹ pẹ̀lú ìlú tó lọ ni ló bá jẹ́ kàbí kó dínkù. Bákan náà wọ́n gangan tó jẹ́ olùrìnrìn àjò yẹn, àwọn nǹkan ewu nǹkan míì, àwọn nǹkan bànújẹ́ mi, àwọn nǹkan tó kù díẹ̀ káàtó míì ló tún máa jẹ́ tiwọn náà. Ara náà ni Ádámù làámù min al-khawf fi tilka al-bilad. Ìlú tó wá ń gbé yẹn ò lè ní ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀. Tí wọ́n bá lẹ́lòmíì nílùú mi báyìí nítorí kádìsẹ́jú, la ilaha illallah, subhanallah. Ẹlòmíì máa ń wọ ọmọ ọlọ́dẹ máa ń gbòde nílùú mi tí wọ́n mọ̀ ní a lè jáde o, a lè jáde torí ẹni tó bá ní kádìsẹ́jú tó bá gbé ń bẹ́ẹ̀ ni wàhálà dé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó lè ní ìfàyàbalẹ̀ ò lè sí torí májẹ̀mú tí ń bẹ láàrin wọn, májẹ̀mú náà ò tẹ̀lé. Wọ́n ní àyè tí ní káàdì ìṣẹ́jú yìí o àti jáde, àwọn ará bí wà ń ta, kàbí tó bá ti wà ń ta ni àwọn ọ̀rẹ́ àwọn tí ọmọ sọ pé má gbójú ọ̀nà báyìí o, má gbẹ̀yìn títì báyìí o, àwọn là ń bá wí, ó ti yẹ ẹ̀ wọ́n wà lọ́hùn o, ọba ti múwèé dání padà sílé o, ò lè ní ìfàyàbalẹ̀ ní ìlú náà. Bákan náà tí wàhálà kan bá ń dé, tó bá fẹ́ béèrè tó ẹ, ọmọ ìlú tá à ń sọ, ọmọ ìlú tó wọ̀ yìí, wọ́n fẹ́ máa kó ìtànjẹ bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ fi ojú ọlá ń pẹ́ àjọmọ ìlú fi tàn án jẹ ni, o ò lè lọ́gbìjàrà rẹ, o ò lè lọ́bì kan kó o lọ sọ ọ́. Nígbà tó fẹ́ lọ tán ní àpèsèntèfù ẹ fi ayé fi hàn, ẹgbẹ́ ìwé jáde kẹ́ ẹ ká mọ̀ pé bólẹ̀ ti kó o báwo lè ṣe nígbà wọn náà mọ̀ ní kò kú síbi kan tó o ní lọ́wọ́, o ò lè lọ́bì kan lọ sọ pé wọ́n ń jíṣu mi jẹ́ o, wọ́n ń fi ọwọ́ ọlá gbá ń lójú o, ò lè lọ sọ bì kan, wọ́n mọ̀ fìyà fi jẹ́ tó ń pé wọnú ìlú wọn láì gbójú ọ̀nà tó tọ́ nìyí. Ó lè lẹ́lẹ́ ẹjọ́ kó lọ fẹjọ́ sùn tó ń pé tó bá jẹ́ wọ̀lú mi wọ́n ní tó ẹni tó wá yìí báwo lẹ mọ̀ ọ́ sí sóhun náà pé tí ò jẹ wá lówó, tí ò jà bá ìlú wa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn ò ní lè gbàyàn là, wọn ò ní lè béèrè ẹ̀tọ́ ẹni táwọn èèyàn ń gbé lọ, wọn ò ní lè gbà fún yàn kí wọ́n béèrè fún yàn látara ibi tí èèyàn gbé. Ẹ wà nígbó tọ̀hún yẹn, ìsẹ̀mí ẹ̀ gángan ni ló mọ̀ wà lóyún tí kò ní nípò inú ẹ̀tẹ́ ni ó máa wà, àyèmájẹ kankan bẹ́ẹ̀ ló mọ̀ wà ní òru tí ó wà yẹn látara gbogbo ojú ọ̀nà tí ò tọ́ sí wọ́bẹ̀. Gbogbo ibi tá a bá ṣe wà tẹ́lẹ̀, ìdẹ̀ra Ọlọ́run, ìbùkún Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó máa wá wa gbé. Gbogbo àyíká yìí tá a bá wà, kódà o ò tí ì dálẹ̀ nílùú ẹ̀ gangan gangan, Ìsìláàmù ti kún ẹ lọ́wọ́ oore ọ̀fẹ́ kan pé tó o bá ń wá káyìsì kí yìí máa lékún máa tọ̀ ọ́. Tó bá sì gbójú ọ̀nà tó tọ́ fi wọnú ìlú ńlù, Ìsìláàmù fún wọn láwọn oore kan máa fi yìí náà fi kúnṣẹ́ tó ń ṣe kí ọlá yìí kó lè máa pọ̀ sí, kí ìfàyàbalẹ̀ ohun tó ń wá kó lè máa rí. Kí wá ṣe túláàsì ní pé tó bá lọ gbójú ọ̀nà wàhálà, ojú ọ̀nà fìtínà, ojú ọ̀nà tí ò ní jẹ́ kó o lè lo ara ẹ gbó. Ẹlòmíì atẹ́gùn òkun ló fẹ́ sí lọ́kàn ní ògbádùn ọkàn mọ́, gbogbo ojú ọ̀nà tí ò yẹ kó gbà pé ìdẹ̀ra tá à ń fẹ́ ó wà ní ìlú wa. Kódà èmi máa ń sọ wípé kò síbi tó o bá dé tó o lè rí àmì Ọlọ́run.
Kódà kó rìn kó lọ sí àwọn ohun tó jẹ́ àwọn gbèríko gbèríko gbèríko, bí o bá dé gbèríko, kò sí ìlú tó o dé. Kódà kó o dé gbèríko èyí tó fi jẹ́ ní ìpinnu gbèríko ìlú ẹ̀, ó rí pé Ọlọ́run sọlá fún yẹn kan bẹ̀ náà. Àrànṣe Ọlọ́run kò síbi tí ò sí. Bí o bá síbi kan àti débẹ̀ wàhálà ni. Kò ní sí òní délùú kankan máa rí pé àwọn ọlọ́lá kan ló wà níbí, àwọn ó mọ àwọn àmì pé àmọ́ jura wa jura wa lọ náà ni. Gbogbo ibi tá a bá wà, kọ́lọ́run kó lé wa kó níbi àrànṣe. Tá a bá fẹ́ dálẹ̀, ká gbójú ọ̀nà shar'iyyan, ojú ọ̀nà òfin ẹ̀sìn qanuniyyan, ojú ọ̀nà ohun tí wọ́n gbé kalẹ̀ náwọn òfin ìlú kan sí ìlú kan bẹ̀ ní kátọ̀. Ká má gbójú ọ̀nà ká fi wá gbéra wa, ká gbẹ̀mí ra pé kí ni tó a lè gbàbẹ̀ fi lọ, a lè lọ àrèmọ́bọ̀, wọ́n lè má bu wa mọ́. Ìsìláàmù kọ́ o, mùsùlùmí rí o. Nínú àwọn sábàbí táàfin máa kún iṣẹ́ wa táàfin lọ gbójú ọ̀nà tí kò dáa tọ́lọ́run máa ń lò fi ṣàánú yẹn, fi lé ìkẹ́, fi lé àsìkí kún. Àkọ́kọ́ ń bẹ̀ òun náà ní taqwallah, ká fi ìbẹ̀wò Ọlọ́run fi kún tàbá ń ṣe, ká fi ìpáyà Ọlọ́run fi kún. Tó ń pẹ́ Ọlọ́run sọ pé wa man yattaqillah, gbogbo tó bá ti ń páyà Ọlọ́run ọba, yaj'al lahu makhraja, tó bá ti ń fún mọ́yàn, Ọlọ́run ó ní kí tòun mọ́ wà bẹ́ẹ̀. Tó bá fún mọ́ wọn yẹn báyìí, Ọlọ́run mọ̀ fún wọn ní ọ̀nà àbáyọ. Ọlọ́run ní wa yarzuquhu min haythu la yahtasib. Ẹni tó bá ti fi ìfáyà Ọlọ́run fi kún sẹ́ta bá ń ṣe, Ọlọ́run ní òun ó máa gbàyọ ọ̀nà, òun ó máa jáde sí òun pẹ̀lú àrísìkí, kódà ní ojú ọ̀nà tóun náà kò nérò, á máa gbàbẹ̀, á fi máa ṣàánú rẹ̀. Ká fi ìbẹ̀wò Ọlọ́run fi kún nínú gbogbo àyíká yìí tàlẹ́ wa. A bá fẹ́ jáde, ká fi ìbẹ̀wò Ọlọ́run fi kún, ká gbójú ọ̀nà tó dáa. Tá a bá ti jáde ni, ká gbogbo àyíká yìí tá a bá wà, ìdálẹ̀ la wà lágbé ń wúra wa ni, ká fi ìbẹ̀wò Ọlọ́run fi kún tá a fẹ́ ṣe, tá a bá wá àrànṣe lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, àtawakkul, ká sì kọ́lọ́hún náà sì tó wa, kọ́lọ́hún tó wa nínú ìgbésí ayé wa. Tọ́lọ́hún bá ti tó wa, á rí pé ọ̀rọ̀ wa ó dayọ̀. Anabi sallallahu alayhi wa sallam ó sọ pé law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkuli la razaqakum kama yarzuqu at-tayr. Tó bá ṣe ká ní kẹ́ ẹ gbára lé Ọlọ́run ní pápá ìgbára lé Ọlọ́run, àwọn Ọlọ́run ọba, Ọlọ́run á sì máa fún yín lásìkò kama yarzuqu at-tayr, ẹ bó ṣe à ń sa àrísìkí fún tani fọyẹ. Àwọn bàbá náà Yorùbá wọn ní ẹyẹ òní sàṣọ, ẹyẹ ń jẹ, ẹyẹ sì ń mú. Tó bá fẹ́ jáde, ànábì tó fẹ́ jáde, taghdu khimasan, yóò jáde lẹ́nu tó ṣe ká ní pé kò sí nǹkan kan nú ẹ̀. Wa taruhu bitanan, nígbà tó bá fẹ́ padà wá, ló wàá yó inú yìí báyìí tí ó fẹ́ lẹ́bi jáde, inú yìí ló yó fi dé ni. Kọ́nà mọ́sá ṣètò wa náà síbẹ̀ fún wa, kágbára lé Ọlọ́run ọba. Wa man yatawakkal alayhi fahuwa hasbuh, ẹni tó bá ti gbára lé Ọlọ́run ó tó. Kọ́nà mọ́sá tó ní kọ̀ọ̀kan wa. Ẹgbẹ́ nu sábàbí táwọn ṣe ó fi bá wa, táà fi lọ gbójú ọ̀nà tí ó dá, ká fi ìgbára lé Ọlọ́run fi kún gbèsè ayé wa. Bákan náà, kathratul istighfar, ká jẹ́ nǹkan tá a máa pọ̀ níbi ìtọrọ àforíjì. Kò sí ohun tá à ń ṣe tá a máa ṣẹ̀ṣẹ̀, a máa fẹsẹ̀ díẹ̀ díẹ̀ sínú ẹ̀. Ẹ̀dá ò lè rìn kiri máa ń rìn lọ́wọ́ ẹ̀, ká máa fi ohun tí ń já foríjì fi kún. Torí Ọlọ́run ní faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin. Ẹ̀yìn tá a bá ti fi istighfar sí, Ọlọ́run náà wọ́n yumdidukum, òun mọ̀ ní kẹ́ máa lékún bi amwal, níbi owó tẹ̀ ń wáyé báyìí. Wọ́n sábà bí tí owó wo fi lékún, àìsíkí wo fi lékún, ìmáa pọ̀ níbi àforíjì ni. Gbogbo tó bá ti mú àforíjì dání, ẹ mọ̀ pé kì í fún ma. Ẹ̀ tó dá Ọlọ́run bá mà tí ń sunkún àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́ sílẹ̀ kó àìsíkí fún ni. Ká fi kún gbogbo ohun tá a bá ti ń ṣe. Bákan náà, al-i'tirafu bi ni'amillahi wa shukru 'alayha, ká máa oore fẹ́ni tó lóore, ká sì máa dúpẹ́ fún Ọlọ́run lóore tó ṣe. Ká má fi ojú yìí fi tẹ́ńbẹ́lẹ́ orí Ọlọ́run gbà kẹ̀kẹ́ kékeré kan lèmi lò, nǹkan kékeré kan ní Ọlọ́run fẹ́ mi. Ká má ṣe bẹ́ẹ̀. Gbogbo wọn Ọlọ́run bá fún wa, kó tóbi lọ́dọ̀ wa, ká dúpẹ́ lórí ẹ̀. Tó ń pẹ́ tá a bá ti ń dúpẹ́, Ọlọ́run ní la in shakartum, tẹ́ bá ti ń dúpẹ́ àwọn Ọlọ́run wá ṣàlékún orí ọpẹ́, la azidannakum, á ṣàlékún orí. Tó bá ti ń dúpẹ́, Ọlọ́run ó ṣàlékún ẹ̀. O ò ní nídìí ń gbé kó lọ gbójú ọ̀nà tẹ́sán ọ̀fẹ́, o ò ní nídìí kó lọ gbé ẹ̀mí ẹ̀ sínú okun, o ò ní nídìí kó lọ gbé ara ẹ̀ sínú igbó kan kí ló dé pé òun lọ bí tó ń lọ tó lọ́wọ́ tó dé abá nínú ìgbésí ayé rẹ̀. Bákan náà, èyí tá a fi máa kán sọ ẹ̀, òun náà ni tarkul haram wa ma nuhiya anhu, ká jìnnà sí gbogbo ohun tọ́lọ́run kọ̀ fún wa, àwọn nǹkan ìwọ̀, àwọn nǹkan tánàbí kọ̀, ká jìnnà sí. Ká má fi torí ohun tá a fẹ́ jẹ ká sọ nǹkan ìwọ̀ di ohun tá a máa jẹ. Ń pé gba kò sí halali mọ́, haramu náà gángan, kódà á tún máa lé ní o, ọwọ́ bú ló ń sọ.
Sọlá òní wàá jẹ haramu ni tó tún lé haramu kiri. Halali wa tá ló ń sọ pé Ọlọ́run ò tún ṣe halali, Ọlọ́run ò ṣe halali kò láyé má, tó ń sọ gbólóhùn kúfù lẹ́nu, gbólóhùn àyìmóore. Ọlọ́run ní kó jẹ ohun tó dáa ní ká jẹ, ohun tó dáa ní ká jẹ, ká má jẹ haram. Arákùnrin tí tó náà ń rìn àjò, Ànábì ní wa mat'amu haram, gbogbo ohun tí ń jẹ wọ ní mashrabu haram, wàgbózi, gbogbo ohun tó bá ti kó fún haram, Ọlọ́run ò ní gbàdúrà ẹ̀. Halali ní kẹjẹ ká máa jẹ, ká fi haram lẹ̀. Ẹ̀rí báyìí ládàá sí. Ẹ jẹ́ ká jìnnà sí gbogbo ojú ọ̀nà tí ò da nígbà tá a bá fẹ́ rìnrìn àjò. Ká má gba bí ewu, ẹ̀sìn kọ́. Ká má gba bí tá a gbé parun, ẹ̀sìn kọ́. Ká gbójú ọ̀nà tó tọ́, ká gbójú ọ̀nà tó ṣe ká ní pé ẹ̀sìn fẹ́, ká gbójú ọ̀nà tí ìjọba ìlú tá à ń lọ ó yọwọ́ sí, ká lè wá nu ẹni tí ó mọ̀ wá nu ẹni tí ń jọ́sìn, á sì wá nu àwọn tí ó mọ̀ rí ìdẹ̀ra Ọlọ́run lórí ibi tí à ń lọ. Ẹ̀mí wa àsìlè fi wéwu, àsìlè parẹ́, àsìlè pasán níbi tá à ń lọ. Subhanaka Allah wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله.